Ilẹ̀ Yorùbá má má gbàbọ̀dé kẹ́ tẹ̀lé mi wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní.
Mr. President, I read this morning in newspapers and I've seen it with the electronic. The governor of Oyo State calling on the United Nations to investigate the overall circumstances surrounding the kidnap and even the rescue. I thought that was the most unstatesmanly. He was carrying partisan politics too far, and this Senate should condemn his unguided statement. Nigeria is a sovereign nation. When we wake up and call on foreign authorities to investigate, this is one case in which our armed forces have shown that without paying ransom, even if it meant that these children and some of the elders had to be in captivity for almost 2 months, that the armed forces were working quietly to have these rescue operations, which, as well captured in this motion, led to some loss of life. To trivialize it, to suggest, as the governor of Oyo State seems to have done, that there is something that is not open, that the UN needs to unearth the circumstances, is to question the sovereignty of our nation and to downplay the achievement of the Commander-in-Chief, President Bola Ahmed Tinubu, and all the service chiefs, and in fact all those involved in this process. I think that there is a moment in the history of a nation when across party divide we should stand in unison to commend what has happened, I mean the way in which people were released, and to encourage the armed forces to build on it, that they should extend and get more gadgets. I mean, it's not possible for them to share with us some of the things they did. Like I heard they were able to identify the guys, arrest some of their relatives, etc., etc. These are not the things that we're interested in.
Thank you. You are very good, very good
But I want us to resolve the governor of Oyo State should not be seen as downplaying, undermining, and politicizing an issue in which ought to be something that the whole nation across party divide should stand in unison to commend our armed forces for what they have accomplished on this occasion and to encourage them to continue to do so.
Time is up. Thank you. Wonderful point. Thank you very much. We now yield the floor to Senator Abdulaziz.
Thank you, Mr. President.
Lọ kí ni Mákindé fẹ́ kó ṣẹlẹ̀ gangan? Ok, ọ̀rọ̀ yìí ti dénú house nsìn. Mákindé ṣe fídíò jáde, ó invite United Nations wípé kán wá bá wọn scrutiny ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, àwọn tó kidnap lọ́yọ̀ọ́ àti bọ́n ṣe rescue wọn. Ah, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ṣé èdì ló mú Mákindé ni, àbí ẹ̀fún, àbí àṣàsí? Èwo nínú ẹ̀? Mákindé pé United Nations kó wá dá sí kidnapping tán rescue ní Ọ̀yọ́. Ṣé Mákindé ò pé United Nations nígbà tó ti rescue wọn? Yeah. Oh God Almighty, alọ́tẹ̀ ti bà yé ọmọ Yorùbá jẹ́. Ibo ni United Nations wà ní ìgbà tí àwọn ọmọ yẹn ṣì wà ń bẹ̀? Kí ló dé tí Mákindé, Ṣèyí Mákindé, tí wọ́n jí àwọn ọmọ kó ní under ẹ̀, àwọn ọmọ tó ní kó protect ẹ̀mí wọn àti dúkìá wọn, tó kó wọn? Mákindé, èmi rí nírí wípé nǹkan kan gbénú ẹ̀ tó fẹ́ sọ. Ìgbà tó ti mọ̀ wípé nínú àwọn fídíò àtàlàyé tó ń ṣe, ó ti ń jẹ́ ká mọ̀ wípé ìjọba federal, ìjọba bàbá Tinubu, àwọn ni wọ́n lọ jí àwọn ọmọ yẹn gbé. Ìgbà tó o ti mọ̀ bẹ́ẹ̀, ó yẹ kó wá ọ̀nà bó ṣe máa bójú bàbá Tinubu àtìjọba wọn jẹ́ ni. Ìgbà yẹn, gbàrà tó ti ṣẹlẹ̀ ló yẹ kó ti máa pariwo United Nations, United Nations, United Nations. Ó kàn lè add International Criminal Court náà mọ́, ICC, wípé ẹ̀yin méjèèjì kan wá fún rescue ẹ o. Ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State o, kì í ṣojú lásán. O discover pé àwọn kan ni wọ́n orchestrated kìíní yẹn. Ìgbà àti beginning ló yẹ kí Mákindé kó ti máa pariwo United Nations ta. Mákindé dúró tó fi rescue àwọn ọmọ ọlọ́mọ going to 3 months. Àwọn ọmọ yẹn wà bẹ́ẹ̀ yẹn going to 3 months, tó fi pa àwọn méjì, ọkùnrin méjì láàrin wọn, tí wọ́n fi lu àwọn ọmọ yẹn lálùbami. Ẹ jọ̀ọ́, Mákindé ò pé United Nations. Ìgbà gan ọjọ́ tó wá rescue àwọn ọmọ yẹn, Mákindé wà ní Bauchi lọ́dọ̀ second running mate ẹ̀, Bàálà, governor Bauchi, tó gbé wípé ó ń protect àwọn terrorists. The same Bala tó sọ wípé gbogbo terrorist Fúlàní tó wà ní the whole of Africa, ó ní kí gbogbo wọn kó máa bọ̀ Nàìjíríà. Tó bá ti lè step feet wọn sínú Nàìjíríà báyìí, automatically wọ́n ti become Nigerians. Àṣẹ̀málùsìn ni wọ́n, anybody ò ní right láti prosecute wọn. Báàlà yẹn ni second running mate Ṣèyí Mákindé fún ìdìbò president tó lóun fẹ́ ṣe ní next year. Ọ̀dọ̀ Báàlà ló wà ní ìgbà tí federal tí wọ́n rescue àwọn ọmọ tó yẹ kó rescue.
Ṣèbélé tó ní èyí tó bá ká ní lára là ń dìkúkù jó. Èyí tó ká Ṣèyí Mákindé lára jù, òun ló dìkúkù mọ́ yẹn. Ok, Mákindé wá fẹ́ máa jẹ́ ká máa ní feelings wípé federal ni wọ́n ṣiṣẹ́ yẹn, àwọn náà lọ gba àwọn ọmọ yẹn. Mo wá rí pé ẹ̀yin ọmọ Yorùbá kan ẹ̀ lọ́pọlọ o, ọ̀tẹ̀ ti bà yé yín jẹ́ o. Ọlọ́wọ́n bá ń gbọ́, èmi ń ṣe àlàyé fún yín wípé ẹ má tó torí ọ̀rọ̀ bàbá Tinubu, hatred tẹ́ni sí bàbá Tinubu, ká ẹ kánná jó ilẹ̀ Yorùbá, ká ẹ dá wàhálà lẹ sílẹ̀ Yorùbá. Ẹ rò wípé Tinubu lẹ fẹ́ fìyà jẹ, ẹ rò wípé Tinubu lẹ fẹ́ pa èékánná ọ̀tẹ̀ mọ́, ẹ padà fi ṣera yín. Ilẹ̀ Yorùbá ló máa jìyẹ. Tinubu ò ní ìyà kankan àti ìyàwó àtàwọn ọmọ ẹ̀ tó máa ní ìyà ẹyọ kan báyìí tó máa bá wa jẹ. Á jẹ ṣé ìyà ẹ continue pẹ̀lú ọ̀tẹ̀ orí burúkú tẹ wálé ayé wá ṣe. Ọ̀tẹ̀ ṣe tó fẹ́ tẹ ẹ̀yàn ìran ọmọ Yorùbá rì lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ láàrin ìsín títí wọ next year presidential election. Ẹ máa rò wípé Tinubu lẹ fẹ́ bojú ẹ̀ jẹ́ fún presidential election tó ń bọ̀. Ẹ rò pé lẹ fẹ́ wicked, àbí ẹ padà fi wicked ilẹ̀ Yorùbá, ojú yín máa bọ́. Mákindé ò pe United Nations ní ìgbà tó lọ gba owó 30 billion, tó fi ẹ̀mí àwọn tó ta àwọn tó kú ní ìgbà tí àwọn ará Mali tó wá wakùsà láàrin ìgboro ní Ọ̀yọ́ State, ní ìlú Ìbàdàn, tí Mákindé tọ́jọ́ mọ̀ sí. Ṣé Mákindé fẹ́ sọ wípé òun ò mọ àwọn Mali tó wáyé tó wá wakùsà tó ń ju oríṣiríṣi láti fọ́ ọ̀kìnní yẹn? Ṣebí Mákindé promise ẹ̀yin Ọ̀yọ́, ó ní òun promise yín pé òun máa fish out ẹni yẹn dé ní eléyìí, ṣó fish wọn out? Ṣebí àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ ẹ̀, nígbà tí ìjà ṣẹlẹ̀ tí Fáyọ̀ṣe tú àṣírí, ǹjẹ́ Mákindé ever sọ rí wípé òun padà fi ẹ̀mí ẹ̀yìn aráàlú àti dúkìá yín tó bàjẹ́, òun padà lọ fi gba òbítíbitì billions of naira ní federal? Mákindé ò pe United Nations gbà náà. Ìgbà tí Mákindé nínú àlàyé ẹ̀ sí tó wá ń jẹ́ ká máa rí wípé federal ni wọ́n ṣiṣẹ́ yẹn tí wọ́n jí àwọn ọmọ yẹn kó, àwọn náà lọ gbà wọ́n. Tó bá jẹ́ èmi ni ìwọ Ṣèyí Mákindé, ìgbà tó ti ní idea pé federal ni, gbogbo nǹkan tí máa fi bójú wọn jẹ́, táṣìírí wọn máa fi tú, tí gbogbo àgbáyé máa mọ̀ pé àwọn náà ṣiṣẹ́ yẹn, òun ni mo máa wá. Àbí kí lẹni mo sọ? Ṣèbí governor ni ẹ́? Ṣe báwọn security oríṣiríṣi wà? Ṣe bó at the beginning ó lóò ti fàyè gba àwọn local hunter, àwọn private security? Ṣàdédé lo yíbírí tó kọ lẹ́tà sí ẹ wípé òkè àwọn ní interest o, torí ìrù ẹkùn wọ́n kọ lẹ́tà, OPC wọ́n kọ lẹ́tà, àìmọye security, private security organization lẹ̀ Yorùbá náà kọ lẹ́tà tí mo wà wí ẹ̀ ó dá kankan wọn lóhùn náà. Tí Mákindé bá mọ̀ wípé yes, federal ló ṣe, kí ló dé tí ò ṣe kó gbogbo wọn kí àṣírí federal kó lè tú? Ìjọ gan tó wá fẹ́ gbà àwọn ọmọ sílẹ̀, ó wà ní Bauchi. Mákindé wá bọ́ síta nísìn, ó wá ń kó ẹrú, òun kó ẹrù, ẹ rí mattress gàgàrà, ó kó oríṣiríṣi màálùú, bag of rice, ẹ̀wà, gàrí, oríṣiríṣi nǹkan ló kó lọ. Ó lọ kó fún wọn ní Oríire Local Government níbi tí wọ́n gbé army base sí, láti fi lè jẹ́ kí wọ́n wà kan wà comfortable, kí wọ́n lè protect àwọn èèyàn kan, lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ṣùgbọ́n kí ló dé nígbà tó mọ̀ wípé federal ló ṣiṣẹ́ yẹn, tó dẹ̀ mọ̀ wípé ìwọ àti federal ẹ̀ sí in good term, kí ló dé tó ṣe wá gbogbo ọ̀nà láti tú àṣírí federal? Kí ló dé? Kí ló dé tó rawọ́ ẹ̀bẹ̀ sí United Nations gbà yẹn pé federal fẹ́ bà yé ẹ jẹ́, wọ́n fẹ́ bàjọba ẹ jẹ́? Kí ló dé tó dúró? Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ wá sọ wípé federal wọ́n lọ ṣiṣẹ́ yẹn, ẹ̀ state ò mọ̀ sí. Ṣé o wà wí ẹ̀ wípé wọ́n sọ láti federal house wípé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Mákindé ò pè wọ́n láti sọ fún wọn wípé ọ̀fọ̀ báyìí ṣẹ̀ ní territory òun? Tó bá jẹ́ ìwọ náà, kí ló máa ṣe? Ohun tí ariwo tá a pa online, òun ni wọ́n rí. Mákindé tó yẹ kó lọ bá wọn, kó ṣàlàyé fún wọn, kò ṣe títí tó fi rescue àwọn ọmọ yẹn. Ìgbà tó jẹ́ pé online làwọn èèyàn ní federal ti gbọ́ information yẹn, àwọn náà gbé àwọn èèyàn wọn dìde, wọ́n ní kó máa lọ sóríire. Governor ò pè wọ́n, àwọn náà dẹ̀ yà sọ́dọ̀ governor. Ṣé kò yẹ kí governor kó ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú federal ni? Ṣebí governor tó ń gbowó, gbogbo monthly allocation fee, gbogbo everything, revenue, ṣé kò ṣe federal ló ti ń wá sápò state ni? Ọlọ́run ṣàánú mi. Ìgbà tí state ò ti pe federal sí, federal náà dẹ̀ ń fọwọ́ ara wọn, wọ́n ṣèwọ̀nba tán lè ṣe. Ìgbà tí wọ́n fẹ́ lọ rescue àwọn tí wọ́n rescue níjẹta, federal state ò invite wọn, àwọn kan ṣe tiwọn ni, wọ́n dẹ̀ lọ rescue. How do you expect them láti lọ máa pe state tí ò invite wọn? Wọ́n wá gbà wọ́n tán. Lọ́jọ́ tán gbà wọ́n, Mákindé ó lọ ń jó ijó nǹkan tó ka lára, ó lọ ń ṣe rally campaign bó ṣe máa become president pẹ̀lú àwọn northern terrorists. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo second running mate náà terrorist ni, Shettima náà báyìí sì ṣe bá rí níbi tóun àti àwọn bandits tó ti jọ ń jẹ, tó ti jọ ń mu. Everybody in the northern part of Nigeria, every one of them, the former, the present àti olóbùkún tó ń bọ̀ in future, all of them, gbogbo wọn ni terrorist leader tán ní group terrorism wọn. Mákindé, ó fẹ́ kógun jalè Yorùbá àbí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má má jẹ́ ká ṣọ̀tẹ̀ ju bó ṣe yẹ lọ. Omi á mà tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu. Tinubu ò mà nídìí yín fún anything. Mo máa ń tẹnu mọ́ kínní yìí, àwa máa la nídìí Tinubu. Ẹ mà jẹ́ àtúkà bá ẹ jẹ́ àlọ́ ọpọlọ, ká calculate, ká má miscalculate. Ṣé fẹ́ máa ronú bíi ti àwọn northerner ni àbí àwọn ọmọ Ìgbò? Ẹ ti mọ nǹkan tí àwọn ọmọ Obidient mọ̀ náà. Ta ló fẹ́ bá mi ṣàlàyé fáwọn ọmọ Yorùbá? Ibẹ̀ nìkan kọ́ là ń lọ, ẹ tẹ̀lé mi wá wo fídíò.
Nígbà tí a ṣe ìfọ̀rọ̀wérọ̀ gbẹ̀yìn, ẹni pé ìpàdé ó wáyé láàrin ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lógún ọ̀fẹ́ o, Ìbà Gani Adams. Bó o ní kí làbọ̀ pàdé yín? Ńbo ni nǹkan dé dúró? Ńbo ni nǹkan dé dúró?
But àwọn tó jẹ́ Àwọn tó jẹ́ OPC ti tèmi New Era àlọ́.
Bó o lọ ń ṣe rí? Kí ló dé?
Àwa la jẹ́ kí ààrẹ mọ̀ pé ó yẹ ká ṣèpàdé. Àwọn kan náà ronú ẹ̀. Tábà wá ṣerú meeting yẹn, tábà ti ṣe ní palace ọba kankan lẹ̀ Yorùbá, á ṣe níbi tó yẹ pé kábí ẹ̀ ààrẹ ò lágbára lórí ẹ̀, àwa náà ò lágbára lórí ẹ̀. Pé ẹ̀yin tẹ́ ẹ ti ṣe tí ọ̀dà sí wa, á tún wá wá síbi tẹ́ ẹ fi ṣe ààfin. Ààfin ibo fún tani àti tani? Àwọn tó bá wọn rò bẹ́ẹ̀, wọn ò rò dáadáa.
Kí ló ṣẹlẹ̀?
Kọ̀sọ́ndá.
Ṣé pàdé tó wáyé yẹn, ibi tí wọ́n ti ṣe kọ́lẹ̀ fẹ́ ni?
Wọ́n ti ṣe meeting, ibi táwọn ní agbára lé lórí ní ọ́fíìsì wọn léèyàn mẹ́ta mẹ́ta láti igun kọ̀ọ̀kan. A sì ní igun mẹ́rin. Igun kan làwọn, àwọn agun mẹ́ta: New Era, Reform àti Fashion. Ẹ bá wá lọ sórí ibi tí àwọn ti lágbára, tọ́wọ́ bá bọ̀ tán bá kógun tiwa ńkọ́? Sáàmọ̀ sáré lọ ni, àmọ̀ sá fún wọn ni. Mo rò pé táwọn èèyàn rò tí ò ní wọn lọ ni, mi rò pé àwọn kan lọ.
Tó bá jẹ́ pé ìpàdé ò bá wáyé, kí lẹ̀yin rò pé ó lè jẹ́ ó wáyé? Ńbo lẹ̀yin rò pé ó yẹ kó ti wáyé? Ta ibo gan-an lọ́kàn gbogbo yín ò ti jọ balẹ̀?
Ibi ọkàn wa ti lè balẹ̀, ọ̀nà méjì ni. Ok, ní mẹ́ta. Tí wọn ò bá ti lè gbà kí ọba of Lagos kó organize ibi tá a fẹ́ lò, tó dẹ̀ pa àwọn ọba Èkó kọ̀ọ̀kan sí ká yanjú ẹ̀. Tí wọn bá ti lè ṣe yẹn, kọ́ pé Ọọ̀ni tàbí Aláàfin. Tí wọn bá ti wá jẹ́ kankan láàrin àwọn ọba yẹn, kán jẹ́ káwọn ọba yẹn mọ̀ pé a fẹ́ jókòó àlàáfíà. Kán wá já wá hall tí èsì àgbègbè tiwọn, tí èsì àgbègbè tèmi, tó bá jẹ́ neutral place. Èyí tẹ́ ń bọ̀, ẹ gbọ́dọ̀ ju 20 lọ, èèyàn mẹ́ta ní ọ̀wọ́lé. Èyí tẹ́yìn náà ń bọ̀, ẹ gbọ́dọ̀ ju 20 lọ. Káwọn wá máa bọ̀, kán dagbádá sọ́rùn, kán wá máa bọ̀ pẹ̀lú convoy èèyàn bíi 100. Táwọn ní òní di wàhálà, tó bá di wàhálà nǹkan àbí ṣe bí ìpàdé la lọ ṣe nífẹ̀ẹ́, àbọ̀ ń gbàgbé ìtàn ni. Sípàdé kan la lọ ṣe ń fẹ̀ ni tó di wàhálà? Àbẹ́ àmọ́ iye ìpàdé ta fẹ́ bá fàṣẹ ṣe lẹ́kọ̀ọ́ tó dogun? Kò sẹ́nì kankan tó trust ẹnì kankan nù àwọn kọ́ fa ní neutral place. Kò sá ti fẹ́ ìpàdé yẹn báyìí. Tó bá pé lóòótọ́ náà fẹ́, a lè ṣèpàdé kankan lè a lè ṣe lọ́fíìsì.
Ṣùgbọ́n ìbá ti fa wọ́n ti fààyè gbà pé kí ìpàdé ó wáyé.
Ifá ti fààyè gbà, inú mi kọ́kọ́ dùn sí yẹn, but wọn ò tẹ̀lé procedures tó yẹ kán ṣe. Ẹ̀ wọn ò tẹ̀lé. Àìtẹ̀lé yẹn, àwọn èèyàn wá misguide wọn nínú conflict and resolution. O ò lè jẹ́ alpha and omega náà ẹ̀. Tá a bá fẹ́ parí, tá a bá fẹ́ dóòlà nǹkan, á sùn sáàrin ni, ilé àsún díẹ̀, ilé àsún díẹ̀, á wà jọ parí tó bá ń bẹ láàrin wa. Kò ṣe pé ẹnì kémi sún wájú ẹni tó jẹ̀bi mi, ẹni tó jẹ̀bi náà sún, èmi tí mò ń bẹ ẹni tó jẹ̀bi náà jà, èmi náà ó sùn, á wà jọ rẹ́rìn síra wa. Bẹ́ẹ̀ bá rántí nígbà tí wàhálà OPC pọ̀, títàjẹ̀ sílẹ̀ pọ̀ gan, Chief Ọ̀túnba Gbẹ́ngà Daniel àti Engineer Banjọ láwọn kan, wọ́n mediate, wọ́n pe ààrẹ lọ́tọ̀, wọ́n pe Fáṣẹ̀hùn lọ́tọ̀, wọ́n wá pè wá papọ̀, wọ́n wá ṣayẹyẹ níkẹjà. Bẹ́ẹ̀ tí àní sọ pé ààyè àlàáfíà wà, wọ́n àti wọn ní ká máa lọ sí Century Hotel, wọ́n àti wọn ní ká máa lọ sí Best Hope Hospital Bàbá Fáṣẹ̀hùn, wọ́n àti wọn ní ká máa lọ sábúlé Àdó nílé ààrẹ. Neutral place àti ní àpẹẹrẹ irú ẹ̀rí kó fún neutral place.
Ó ṣótún tí bá wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀, ẹ máa ní dára. Kí ló dé tẹ̀ kí n like òótọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn tó máa máa parọ́ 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 fún yín, nǹkan tí ò ṣẹlẹ̀ náà máa sọ? Ìgbà tí mo sọ wípé kò sí agbára lọ́wọ́ OPC mọ́ láti ṣe kí ni, gbogbo yín gbá mọ́ mi, ẹ̀dẹ̀ yín mọ́ mi lára. Oh, na today e don tey. 1 billion yín ò lè ṣe kankan fún mi. Ohun tí Ọlọ́run bá rán mi ni máa ṣe. Kí ló gbọ́ lẹ́nu Comrade Adésínà? Ó ní wọn trust ara wọn, trust ti sọnù láàrin OPC sí OPC. Ṣé àwọn tí àwọn ọmọ OPC dà sí gbòòrò tó wá ń jàjà òfò, tó ń gbógun ti Ìgbòho àti ìrù ẹkùn nìyẹn, wípé àwọn ready láti ṣiṣẹ́, àwọn lójúlówó ọmọ kan, kí gọ́ọ̀mẹ̀ntì kan fún wọn ní àṣẹ? Àwọn tó ń sọ rèé o, àwọn tó náà fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì fún wọn láṣẹ rèé o. OPC o, faction mẹ́tẹ̀ẹ̀ta o, fashion fashion, New Era faction, Gani faction. Òun New Era náà sọ wípé gbogbo OPC inú wọn ò mọ́ síra wọn, wọn trust ara wọn, yet wọ́n dẹ̀ ń jà online wípé kí gọ́ọ̀mẹ̀ntì kó gbé ẹ̀mí wa lé wọn lọ́wọ́, kó wá protect àwọn tó ń trust ara wọn. Ìgbà tí mo wá ṣàlàyé wípé kò sí agbára lọ́wọ́ OPC rárá mọ́, lẹ́yìn ariwo tó kàn pa yẹn, wọ́n kàn mọ̀ọ́mọ̀ pariwo yẹn láti make ara wọn relevant, láti máa wò ó pé bóyá nǹkan kan kan máa jáde ńbẹ̀. Wọ́n ń pariwo Gani mọ̀ọ́mọ̀ ń kó àwọn ọmọ OPC ọ̀dọ̀ ẹ̀ síta. Àwọn ọmọ OPC ẹnìkan ló ń ṣe èrè online. Ó mọ̀ọ́mọ̀ kó síta láti fi sọ ìjọba bàbá Tinubu lẹ́nu. The same Tinubu tí ìwọ Ganiyu Ige Adams ní 2023, Pa Adébánjọ, late Pa Adébánjọ, òun ló gbé Rhodes Vivour tó lóun gbárébọ̀. Àwa kì í jẹ́ gbárébọ̀ nílẹ̀ Yorùbá, Gbádébọ̀ òun làwa ń jẹ́. Àti Peter Obi tó gbé wọn lọ sọ́dọ̀ Ganiyu Ige Adams pẹ̀lú òbítíbitì millions of naira, according to gbogbo wa ládẹ rí iṣẹ́ àṣepé tí Gani ṣe, wípé ó bójú Tinubu jẹ́ ní Lagos State, the same Lagos State tí Tinubu lòun ti pocket sí inú àpò òun. Gani yẹ̀yẹ́ pẹ̀lú àwọn ọmọ OPC. Gbogbo wa la rí bó ṣe bójú ẹ̀ jẹ́ wípé Peter Obi òun ni wọ́n padà gbé ló padà win ìbò ní Lagos State. Ok, tó bá tún wá wò fọ́dà, wàá rí wípé láìnà ọjọ́ 3 yìí, lára àwọn ọmọ Gani, ó ti ṣàlàyé online pé the way tí Gani ṣe gbé wọn ṣépè ní last year 2023, even till now, any one of them tó bá wà pẹ̀lú òun, tó bá lọ ṣiṣẹ́ fún Tinubu àbí tó dìbò, ó fi àṣẹ banu tó fi gbé wọn ṣépè ni. And the only person, èèyàn ẹyọ kan péré tí ó lè lift nǹkan embargo tó ti gbé lórí orí OPC láti federal is President Bola Ahmed Tinubu. Ṣẹ̀rí pé ilẹ̀kùn ti mú OPC lọ́wọ́? Jọ̀ọ́, tó bá jẹ́ ìwọ ni President Bola Ahmed Tinubu, kí ló máa ṣe pẹ̀lú Gani àti OPC? Gani ò ro ọjọ́ kan ìjọkan ní ìgbà tó ń jókòó, tó ń sùn ní Bourdillon nínú ilé Tinubu. Gani ò ro àjọṣepọ̀ tó wà láàrin òun àti Tinubu báyìí. Ìjọ tó jọ ń pọ̀ síra wọn lẹ́nu, gbogbo bí bàbá Tinubu wọ́n ṣe máa pè é tán, kówó fún un láti fi bá Fáṣẹ̀hùn jà, tó ń gbógun ti Fáṣẹ̀hùn, tó fi ń ba ayé Fáṣẹ̀hùn jẹ́, tó fi ń gbógun ti iṣẹ́ ọwọ́ ẹ̀ at everything. Ẹni kí Gani bọ́ síta, tí ò bá gbowó, tí bàbá Tinubu ò bá sponsor òun náà láti gbógun ti Fáṣẹ̀hùn, ó gba burúkú owó, ó wá kan ti tọ̀dọ̀ tiẹ̀ nísìnyí, ó wá ń yarí, ó wá ní káyé parẹ́, kọ́run bàjẹ́. No! Ìgbà tí wọ́n wà lójú ọwọ́ títí wọn, tí wọ́n lò é gẹ́gẹ́ bí machineries against ẹlòmíì, òun dún gbogbo nǹkan tó bá ṣe àṣegbé ni ó mọ̀ náà. Ó pọ̀ yeyeye, ọ̀rẹ́ pọ̀ lẹ́bi o.
Tí gbogbo kinní yẹn bá wá yí bírí, tí sáà tiẹ̀ ti wá lọ, tí ẹlòmíì náà tó wá ń lò against ìwọ náà sìn, bí ilé ayé ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Gbogbo yín tẹ̀ ń tẹ forí sábẹ́ politician, tẹ sọra yín di machineries tí wọ́n ń lò, bó ṣe rí nìyẹn. Bọ́n yẹn ń lò ẹ́, ó ti dandan máa lo ẹlòmíì náà fún ẹ tó bá yá, torí ẹnìkan ń jẹ́ kílẹ̀ fẹ́. Kí ló dé tí Gani wá gbé parí ọ̀rọ̀ insecurity tàdé sọ kidnapping? Ah, Gani, èmi kò sí nǹkan tí mo fẹ́ fi ìbàjẹ́ ṣe ni o. Information nípa ẹ̀ ó pọ̀ lọ́wọ́ mi gan with proof, but èmi ò ní dàbí ìwọ ni lórí ọ̀rọ̀ ipá ń jínigbé, à ń jínigbé náà. Ah, Gani, kò sọ́mọ Yorùbá tó trust ẹ níwọ̀ tó mọ iye àwọn èèyàn tó bá ti jí àwọn èèyàn wọn gbé tán ní kán lọ mú ransom wá, wọ́n máa ń pè é gan ni o. Àwọn àlàyé tí mo ṣe wàá fi mọ̀ wípé mo ní information dání dáadáa. Wọ́n máa ń pè é dáadáa dáadáa wípé Gani, wọ́n jí àwọn èèyàn wọn kan gbé níbi báyìí, níbi báyìí, níbi báyìí. Òye lọ́nà ní kán mú wá, ní kán mú iye wá báyìí, wàá ní kán lọ tọ́jú iye owó yẹn, kán má worry. And alas, wọ́n á gbowó yẹn, wọ́n á dẹ̀ release wọn. Ibi tó o bá sọ fún wọn wípé wọ́n ti máa rí wọn náà ti máa lọ mú family wọn bẹ́ẹ̀. Gani, sinmi, sinmi. Àwa wí tán, Comrade Adésínà ti parí gbogbo ọ̀rọ̀. Ó láwọn làwọn pe Gani wípé kí Gani pé gbogbo meeting OPC, ìpàdé àpérò ó ti wáyá nísìn, bóyá wọ́n lè rí nǹkan kan ṣe sí i. Ìgbà tí Gani máa pe meeting, ó pe meeting sí sàkání ọ̀dọ̀ ẹ̀. Àwọn tó kù wọ́n láwọn ò lọ, wọ́n bójú Gani jẹ́, wọ́n láwọn ò lè wá sí meeting ẹ̀ torí ọmọrú èèyàn tó jẹ́, ó lè ti rólẹ̀dì wọn, ó lè ti ṣoríṣiríṣi sí orí ìjókòó tó máa jókòó sí. Wọ́n wá ń jẹ́ kó yé wa nísìnyí wípé àwọn ò trust ẹ, wọn ò believe ẹ, ìgbàgbọ́ wọn ò sí lára ẹ. Wọ́n ní tó bá máa bá ẹ pe meeting, tó bá máa jókòó pẹ̀lú ẹ fún ìjókòó àpérò OPC, gbogbo àwọn tó kù, wọ́n ní ìsáyà kó jẹ́ lọ́dọ̀ kábíyèsí ọba Akíolú lẹ́kọ̀ọ́, àbíkẹ́ kó jẹ́ lọ́dọ̀ bàbá wa Aláàfin Ọ̀wọ́adé. O àwọn tó lè gbà kí wọ́n lu bàbá ọba Ọ̀yọ́ Túnjí pamẹ́, èmi ò lọ́wọ́ sí yẹn tèmi. Ọ̀dọ̀ bàbá Ọ̀ọ̀ni, wọ́n ní tó bá ti kọjá ìyẹn, kí Gani sinmi, torí ó máa tún dogun. Wọn ló ti pe àìmọye meeting bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n náà pe, nígbà tí Fáṣẹ̀hùn wà láyé tán náà pe meeting, ṣé bó gbọ́ lẹ́nu wọn? Wọn náà mọ̀ nǹkan tán fojú ara wọn rí, wọ́n padà lura wọn lóògùn, wọn padà tàtàtà ara wọn ni. Tó jẹ́ sí pé nǹkan tí mo fẹ́ mú jáde níbẹ̀ ni pé OPC New Era kò trust Gani, OPC Fáṣẹ̀hùn kò trust Gani, wọn ò trust ara wọn. Ó ti gbé òótọ́ mẹ́, kí ló tún kò tó tún fẹ́ gbọ́? Ó ti mọ̀ pé ibẹ̀ nìkan kọ́ là ń lọ. Tẹ̀lé mi.
Breaking news, Nigerians. Breaking good news. Please type congratulations to our gallant military in the comment section. Today being 9th of July 2026, our gallant soldiers, our able-bodied soldiers, our supernatural soldiers went after bandits and terrorists in Zamfara State, in Gumi, and they unalive 100, over 100 bandits and terrorists were unalive. This one is not story, there's workings. Look at this video playing beside it. They recovered over 80 motorcycles with many weapons. Five trailer load of motorcycles were picked from that place and brought to Gumi in Zamfara State. Kudos to our military for this brave job they are doing. This is what we want to be seeing them do, because we know our soldiers are capable. In fact, type congratulations. If you are a soldier in this, you know, and you are my follower, reach out to me. I have something for you.
Yes. The job is done. All the bikes here you see. After 4 hours exchanging of fire with bandits, we recover this bike.
Hey, yellow.
Recover all these bikes. We are here with the gallant military men and all the gallant policemen, firmly on ground at alert. Otherwise, yes. Okay, it's Type 06. This color, this Type 06.
Hey, my phone don't
also recovered.
We have 36 states in Nigeria, and out of the 36 states in Nigeria, 19 states are in northern Nigeria. And in those 19 states, we have about 419 local governments. And in those 419 local governments, almost all of them, except few from Jigawa that don't suffer from terrorism. Almost all the 419 local governments in northern Nigeria have had their share of insurgency. So when I dey talk, I know wetin I dey talk. I am surprised that till today, most Northerners don't understand what I do. What I do is called system-based advocacy. We are trying to see how we can correct some of the ill happenings in most of these institutions that has made us what we are today. It's crazy that in almost all 419 local government, we are faced with terrorism, banditry, kidnapping, hunger, illiteracy, poverty, and so forth and so on.
Wọ́n ní north, soldiers kill ISWAP cameraman, uncover foreign terrorist trainer, doctors in Borno forest. Troops of Operation Hadin Kai have neutralized an Islamic State West African province cameraman and recover video material indicating the presence of three foreign facilitators, including a Palestinian Arab identified as a trainer and a Moroccan Arab serving as a medical doctor for the terrorist group in Borno State. According to him, the operation success was recorded on Saturday following a failed infiltration attempt by members of ISWAP terrorists into Cross Kauwa, Kukawa local government area of Borno State. Lọ́rọ̀ kan ṣá, fídíò tó wò tán yẹn, àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ àwọn terrorists, àwọn army Nàìjíríà, tí wọ́n bá really fẹ́ ṣiṣẹ́, tí federal government fẹ́ kọ́ ṣiṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́. Àwọn army wa gallant. We get gallant army, we get gallant soldier wey be say respect. If they really wan do, if truly Nigeria government want them make dem work, dem go work. Tí gọ́ọ̀mẹ̀ntì bá fún wọn ní àyè kí wọ́n ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́. Dem gallant. Mo fẹ́ lè sọ pé kò tí ì sí military tó lágbára tó àwọn military wa ní the whole of West Africa. Wọ́n tí bí ẹ̀yin náà rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ níbọ̀ ni. Àwọn foreigner mẹ́ta ni wọ́n mú tó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn terrorists ní northern part of Nigeria. Ká lè mọ̀ wípé northern leaders and elders, wọ́n ti ya wèrè. The same Sheikh Gumi, Mufti Ìwó, tó pariwo "Free Palestine, free Palestine", ọmọ ará Palestine wà lára àwọn tí ó wá train àwọn jihadist ní northern part of Nigeria, tó ń train terrorist. Àwọn yẹn ni Gumi, Mufti Ìwó, tó kó àwọn ọmọjọ tó ń ṣe "Free Palestine". Tó bá wá sọ wípé wọ́n ránṣẹ́ pé wọ́n láti náà ti pé kí wọ́n wá kọ́ wọn ní jihadist, ṣé irọ́ ni? Ṣé irọ́ ni? Ṣé òun dé? Ṣé òun mú mọ́ra wọn? Gumi Ìwó, Mufti Ìwó, ó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú terrorist tó wà ní northern part of Nigeria. Ṣèbọn ló ti rí tán ti mú lára àwọn Palestine. Àwọn Moroccan náà ó wà níbẹ̀ tó jẹ́ doctor. Ṣe ti ráyé wọn? Ṣe ti rí nǹkan tó ń sìn bẹ́ẹ̀? Tó bá wá rí Gumi tó bá síta tó ń sunkún, ṣe bó gbọ́ nínú fídíò yẹn, Gumi village gangan ní Borno ẹ̀ẹ́yọ, ṣé Borno ni àbí ní Zamfara? Gumi village òun ni wọ́n ti ṣe kí ni, òun ni wọ́n ti neutralize wọn bẹ́ẹ̀ yẹn, tí wọ́n gba òbítíbitì machine àti oríṣiríṣi nǹkan tó gbà lọ́wọ́ wọn. Gumi village, the same Gumi ló máa bọ́ síta. You have to live with them, you must not buy them, they are for Nigeria, they are Nigeria, they are going nowhere. Nigeria government must not name them terrorists. Look at them. Ẹ dẹ̀ expect pé one Nigeria yìí ó máa survive àbá? Ẹ sọ ẹ rò pé ó máa survive? Because ọ̀rọ̀ terrorism ó ti rinlẹ̀ Nàìjíríà. Àbákú la ṣe wúrẹ́. Di only thing tó lè stop ẹ̀ ní pé kí Nàìjíríà pín, kọ́níkálùkù wà láàyè. Tí oníkálùkù bá wà láàyè ẹ̀, terrorist tó fẹ́ wá láti north wá sí ilẹ̀ Yorùbá, nǹkan tó tí ìjọba ilẹ̀ Yorùbá máa sọ wípé ó ṣe tí wọ́n tán lè pa gbogbo wọn dànù, à á wá ṣàlàyé fún wa ńgbà yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tá a bá ìjọ wà nínú wọn Nàìjíríà, kò sọ́jọ́ tí terrorism tó máa dohun ìgbàgbé o. It has come to stay. Mo kàn ní kí n sọ fún ìwọ tó bá tíjọ́ gọ́ọ̀mẹ̀ntì bá sọ fún ẹ pé don't worry, we are going to eradicate them, we are going to stop it, irọ́ ni o, ẹbu ni o. Mo sọ yìí, mo dúró náà o. Orúkọ tèmi ò yí padà, kò yé dára, kò wé kò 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 ó ní mò ń jẹ́ Akéde Oòduà one. Má gbàgbé láti bá mi share video, má gbàgbé láti bá mi like, má sì gbàgbé láti drop comment. God bless you as you do so. God bless me myself. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ó bàjẹ́ tì.